Bánjí padà kú.
Ah, ìṣòro ọ̀run o.
Màá refer yín lọ sí another hospital. Nǹkan tó ń ṣe wọ́n a lè ṣe ń bíbà.
Ọmọkùnrin yìí ò lè lo ọ̀sẹ̀ kan lórílẹ̀ alàyè mọ́ tí èkó.
Àwọn Yorùbá tó máa ń sọ pé ẹyẹ ilé òkè ń bonílé jẹ, kó bonílé mu, kó dọjọ́ kú kó yẹrí. Wọ́n ń parọ́ ni. Tí ilé bá lọ jó mọ́ onílé, tí ilé ń jóná, ẹyẹ ilé máa kálẹ̀. Ìyẹ́ ẹyẹ ilé lásán ó máa máa help náà ni.
Kò possible, má sọ bẹ́ẹ̀ mọ́ bọ́ yìí. Ah, mo jẹ́ kí n sọ fún ẹ bí mo ṣe wà yìí, mo nígbàgbọ́ pé àjọ bí ewé kan lè jó títí títí ó gba ìyàwó mi lọ́wọ́ mi.
Ṣé ọ̀rọ̀ obìnrin ló wá gbé sọ́kàn báyìí? Obìnrin lásán lásán, obìnrin tó jẹ́ pé to me life wọn ò nítumọ̀.
Gbogbo nǹkan tó bá mọ̀ pé ó wà important, ó dólè fún ẹ pé ó máa need so that ò ní jẹ́ total loser, wà á tètè lọ pack gbogbo ẹ̀ pátá.
Ẹ ó máa take it easy ni o. And mind you, I'm still your boss.
Oh, stop it. Tófúnmi can't do that.
Don't do that. Àjọ ẹnu.
Rárá o, ò ìdáràn o.
Bínú rẹ bá ń jà gbùdùgbùdùgbùdù, ajẹ́pàgbò jẹ̀dí tó o mú òun ló jẹ́ kó o fẹ́ ṣègbọ̀nsẹ̀. Ó túmọ̀ sí pé o ò lè lóyún láyé débi tó bímọ mọ́.